Wọlé o, ẹ káàsán. Citizen AY ló ń kí yín bíbá. Mi mọ̀ tẹ́ bá ń gbọ́ mi. Mo kàn fẹ́ fi eléyìí ṣe ọ̀rọ̀ tí a máa sọ ni. Mo fẹ́ kí a ń bọ̀, mo ń bọ̀, ẹ má bínú. Ẹ fún mi ní ìṣẹ́jú kan, mo kàn fẹ́ check, make sure pé gbogbo tó yẹ kó wà ń bẹ̀ wà ń bẹ̀. Ṣe máa gbóhùn mi sìn, máa ojú mi máa gbójú mi jáde sìn. So, okay, yeah, òun rè, ẹ má bínú. Yeah, so ẹ káàsán, ẹ káàsán lẹ́ẹ̀kan sí, ẹ káàsán. Citizen AY ló ń kí yín. Ètò yìí, ọ̀rọ̀ yìí já sí, ó máa jẹ́ apá kejì ọ̀rọ̀ K1 àti owó tí wọ́n ń gbé lọ́wọ́ dání. A jiyàn pé kì í ṣe pé owó yẹn pé kì í ṣe pé fake money ni. A jiyàn, a ti gbọ́ pé fake money ni, àmọ́ mo fẹ́ kó yé gbogbo wa. Tẹ́rí, ó dáa ká mọ òfin o. Ara nǹkan tí tá bá gba òmìnira wa, ìwé òfin wa ká máa láti kọ́ láti kékeré, torí ọ̀tọ̀ ni pé kéèyàn sọ pé o fẹ́ ṣe nǹkan báyìí, ọ̀tọ̀ ni pé téèyàn bá mọ̀ bóyá ó rú òfin àbí ó rú òfin. Ẹ jẹ́ ká gbọ́ n tí wọ́n sọ ń bẹ̀ yẹn, ń dẹ̀ máa fi ìwé òfin yẹn máa fi hàn yín. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Jẹ́ kálẹ̀ kálẹ̀ kálẹ̀. Ẹ mo fẹ́ kẹ́ wo fídíò yìí. Ẹ máa gbọ́.
Tó máa tẹ fi.
Ẹ máa gbọ́. Ẹ wọ.
Ẹ jẹ́ ká gbọ́ ohun tó máa sọ. Ẹ jẹ́ ká gbọ́.
Ẹ jẹ́ gbọ́.
Wọ́n bá ní ẹ̀fọ́ ìnáwó lójú àgbo currency Nàìjíríà kò ní ẹ̀fọ́ ìnáwó. Eléyìí wọ́n ṣe fún ojú àgbo ni.
Ẹ̀hẹ́n, wọ́n ní eléyìí àwọn ṣe fojú agbo àti gbọ́ àjiyàn, àmọ́ kínní kan ni mo fẹ́ kó yé àwa ọmọ káàárọ̀ òjìrì. Ọ̀rọ̀ kan wà nínú ìwé òfin, mo dẹ̀ máa fi hàn wá ń sìn. Ẹ jẹ́ kí n gbìyànjú kí n fi hàn wá. Ọ̀rọ̀ kan wà nínú ìwé òfin. Ṣé nínú ìwé òfin yẹn, ìwé òfin, a mọ̀ pé ìwé òfin rọ́ ni, àmọ́ síbẹ̀síbẹ̀ òfin yẹn wà nínú ẹ̀. Màá dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ káàárọ̀ òjìrì ká fi eléyìí ṣe nǹkan tá a máa fi kọ́ ọgbọ́n nínú ẹ̀, ká dẹ̀ fi mọ̀ pé tá a bá gba òmìnira wa o, ìwé òfin yẹn a máa láti ó máa kódà ó máa wà lédè wa, torí púpọ̀ nù wa ò mọ kínní. Wọ́n ní pé wọ́n ní ká máa ná currency lójú agbo. Wọ́n ní eléyìí kì í ṣe currency, ojú agbo ni. Àmọ́ kínní kan, òfin kan wà nínú òfin tí mo lè fẹ́ kí gbogbo wa mọ̀. Tí àwọn pé tẹ́ bá tẹ currency, ẹni tó máa tẹ nǹkan kan, bó jẹ́ rí ló jẹ́ fake o, ó láti jẹ́ ta ni o? Ìjọba. Ẹni tó bá tẹ nǹkan míì, wọ́n lè gbé wọn sẹ́wọ̀n. Ẹ jẹ́ kí n fi hàn yín. Ẹ jẹ́ ká lọ síbẹ̀ nínú Constitution 1999 o. Ẹ lọ sí page number 75. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi lọ́bẹ̀. Ṣe rí báyìí, legislative powers, exclusive legislative list, legislative list. Ìtumọ̀ yẹn ni pé agbára tó wà ń bẹ̀ yẹn, àwọn nìkan làwọn lè ṣe, àwọn nìkan. Gbogbo tó wà, gbogbo nǹkan tẹ́ bá kà nù bẹ̀ yẹn, agbára tó wà lọ́wọ́ ti gbogbo tó wà lọ́wọ́ ìjọba àpapọ̀, agbára yẹn ọwọ́ wọn nìkan ṣoṣo ló wà. Ẹ jẹ́ ká wá lọ sí ẹsẹ̀ kẹfà item wọn tí ẹ mọ̀ kọ́ item náà pé kí ni item number 6. Ẹ jẹ́ ká lọ síbẹ̀, ìkẹfà. Màá fẹ́ kẹ́ ka kínní ara àwọn exclusive list, torí nǹkan tí wọ́n tẹ̀ pé wọ́n fẹ́ máa ná ní ojú agbo, promissory note ni, ẹ gbọ́dọ̀ tẹ̀. Ó wà ní ìwé òfin: banks, buildings, bills of exchange and promissory notes. Tọ́ bá ní kọ́ máa náwó nínú agbo, ìtumọ̀ yẹn ni pé wọ́n ò gbọ́dọ̀ tẹ owó. Ẹ jẹ́ ká wò ó ná. Ẹ jẹ́ kí n kọ́ kí mo fẹ́ kẹ́ ẹ ṣe kí ká ṣe kí ní ìwò fúnra wa. Printing fake money allowed in Nigeria. Ẹ kí n kọ́lẹ̀ o, mo fẹ́ kẹ́ ẹ mọ̀, kẹ́ fojú ara yín ká o, torí kẹlẹ́ wádìí. Tẹ́ bá máa sọ̀rọ̀ sí nǹkan, ẹ jọ̀ọ́, máa fẹ́ kẹ́ wádìí. Ṣẹ́ gbọ́? Now, in Nigeria ń bọ̀ o. Mo kàn fẹ́ kọ́kọ́ kẹ́ kọ́kọ́ wá kíní ìfúnra náà ni. Ṣẹ́ gbọ́? Now, wọ́n kọ sínú ìwé òfin, òun lẹ́ ń kà yìí o.
Wọ́n ní ó lòdì sí òfin fún ẹnikẹ́ni àbí ẹ̀kan lẹ́yìn Central Bank láti tẹ owó or counterfeit. Wọ́n ní tá bá mú ẹ pẹ̀lú ẹ̀, ẹ̀wọ̀n ọdún 5 ni. Ẹ kà fúnra yín o. Tá bá mú ẹ pẹ̀lú ẹ̀, ẹ̀wọ̀n ọdún 5 ni. So ẹ jẹ́ kó yé wa tẹ́ bá ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ń sọ pé tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ èébú, tẹ́ ẹ̀ ń kí o ní ìdí èébú nú ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ò ní, kò ní ìdí èébú. Ìwé òfin sọ 5 years ní 5 years. Ẹni tó bá fún ẹni tó bá òun lẹ̀ ń wò ń bẹ̀ yẹn, ẹni tó bá lọ tẹ ìwé, ẹnikẹ́ni tó bá lọ tẹ nǹkan kan tó dàbí tó tọ́ mọ́ owó or establishment outside the lẹ́yìn àwọn Central Bank of Nigeria, tó máa tẹ nǹkan kan or tó bá jẹ́ counterfeit note, if you are caught and convicted of counterfeiting crime, you may face up to 5 years imprisonment with no option. Nǹkan tèmi sọ pé wọ́n rú òfin nìyẹn. Wọ́n gbọ́dọ̀ tẹ nǹkan kan tó jọ mọ́ owó tó tiẹ̀ súnmọ́. Àgàgà bó ṣe mú dání, ẹ jẹ́ ká wá lọ wo bó ṣe mú dání. Tí wọ́n bá fẹ́ mú wọn, wá dá wọn dúró pé, ah, ok, ẹ ẹ̀rọ owó party ni. Wọ́n ní ẹ mọ̀ pé kò yẹ kẹtẹ owó ni. Òfin lẹ́rù yẹn. Ẹ jẹ́ kó yé wa o, ẹ jẹ́ kó yé wa. Mo dẹ̀ máa, mo máa torí ẹ̀ mo dìídì pé kí n wá sórí ètò, kí n tẹ̀ ṣàlàyé fún wa. Ẹ mo fẹ́ fi kíní ọ̀hún hàn yín. Ṣe rí ibi, ṣe rí kíní? Ẹ jẹ́ kí n mú lọ sí bẹ̀rẹ̀. Ṣe rí? Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wo yẹn? Counterfeit ni.
Ẹ jẹ́ àgbọ̀.
Wọ́n bá ní ẹ má náwó lójú àgbo currency Nàìjíríà ló ní ẹ má ná.
Kì í ṣe currency Nàìjíríà nìkan. Tẹ bá tẹ counterfeit lójú tí nǹkan tẹ mú dání, ó dàbí owó ni now. Counterfeit ni abẹ́ mọ̀. Kí ni wọ́n sọ ń pa counterfeit? Ẹ jọ, kí ló sọ ń pa counterfeit? Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pariwo, tẹ́ ẹ̀ ń sọ pé kinní kan, it is against the law for any individual or establishment outside the Central Bank of Nigeria to print money or be in possession of counterfeit notes. If you are caught and convicted of counterfeiting crime, you may face up to 5 years imprisonment with no option of fine. Section 20. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Nínú Central Bank policy ni o. So gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ pé ẹ K1 ẹ kọ́ wọ́n ṣe ẹ olókàn wá, òfin ló ń rú ni mò ń sọ fún yín. Wọ́n rú òfin, òun la fi ń hàn yín yìí. Ẹ jẹ́ kó yé wa, kì í sọ̀rọ̀ ìbínú, kì í sọ̀rọ̀. Àmọ́ tá a bá ń sọ̀rọ̀, àwọn kan, mo ti rí pé àwọn kan kàn ń sọ oríṣiríṣi lórí kíní yẹn. Mo dẹ̀ ń wò pé ok, ẹ jẹ́ ká fi kíní ṣe ọgbọ́n, ká fi kọ́ nǹkan kan. Mo dẹ̀ máa gbé jáde, máa gbé jáde. Jẹ́rí kíní yẹn, mo tiẹ̀ máa ṣe kíní kan sìn. In fact, mo ṣe ń bá ń sọ̀rọ̀, mo máa fi kíní yẹn síta. Mo dẹ̀ máa jẹ́ kí kẹ́yìn náà kẹ́ka fúnra yín, kẹ́ lọ yẹ ibẹ̀ yẹn wò. Ọ̀nà méjì ni wọ́n ti gbé ìgbésẹ̀ tí òye kan gbé nínú ìwé òfin. Ìjọba nìkan, ẹ̀hún lẹ́rí mi báyìí, Central Bank nìkan ló lè tẹ nǹkan kan tó jọ mọ́wó, real or fake. Wọ́n dẹ̀ ní tẹ́tí tẹ́ bá ti jẹ́ fake, counterfeit nìyẹn, ẹ̀wọ̀n ọdún 5 lẹ̀ ń wò yẹn. Wọ́n lè sọ pé ẹ àwọn kò ń ṣe pé kò ń ṣe real, ẹ owó party ni, fake ni fake lẹ́rìí pé o, but counterfeit ni. Wọ́n lè gbé yín sẹ́wọ̀n. Tó bá jẹ́ pé èèyàn kan ní títì ló lọ ṣe yẹn, wọ́n á gbé wọn sẹ́wọ̀n ni. Tó bá jẹ́ àwọn Yorùbá Nation ló ṣe kínní, wọ́n á ti gbé wọn sẹ́wọ̀n. Àbọ̀rọ̀ mi ò yé yín ni. Tó bá Yorùbá Nation ló ṣe pé ok o, ẹ àwọn ẹ láàrin ara wa ni o, àná ta o, a kàn fẹ́ pín kákan fún mi pé Yorùbá Nation yẹn ó máa wáyé sẹ́, wọ́n á gbé wa sẹ́wọ̀n ni nàá. Wọ́n á gbé wa sẹ́wọ̀n, wọ́n á gbé wa sí ẹ̀wọ̀n. Kì í sọ̀rọ̀ pé bóyá àní ànínú kínní. Ẹ jẹ́ kó yé wa, òun lẹ́ ń kà ń bẹ̀ yẹn. Màá fẹ́ kí gbogbo wa ká lọ ro kínní yẹn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, màá fẹ́ kẹ́ ro ọ̀rọ̀ yẹn. Tẹ́ bá ti ń sọ̀rọ̀ yẹn, kẹ́ máa wo ìwé tí mo fi tó wà wájú yìí. Ṣe gbọ́ ẹ ọ̀rọ̀ yìí? Ẹ wò inú K1, ẹ inú wa dùn, wọ́n ń ṣe dáadáa, yes, wọ́n ń kọrin. Àmọ́ gbogbo yẹn kò di pé wọ́n á ti wá ju òfin lọ. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ọ̀rọ̀ yìí, bí ìgbà jẹ́ pé K1 wá ju òfin ìlú, wọ́n ju òfin ìlú lọ. Wọ́n ju òfin ìlú lọ o.
Kò sẹ́nikẹ́ni tó gbọ́dọ̀ ju òfin ìlú lọ, torí gbogbo wa ọmọ ìlú ní gbogbo wa. Tabalẹ̀ sì ń jẹ́ kí ẹ̀kan ju òfin lọ, ó túmọ̀ sí pé kò sófin nìyẹn o. Òfin fáwọn òfin yẹn jẹ́ ó tan mọ́ àwọn tálíkà, àwọn tí wọ́n ní kankan lọ́wọ́, àwọn tó lówó ẹ̀, wọ́n lè ṣe tó bá wù wọ́n. Kò rí bẹ́ẹ̀ o. Òun lẹ kà ń sìn sọ̀rọ̀ mi yé yín tó ẹ. Torí náà, ẹ jọ̀ọ́, màá rọ̀ gbogbo wa o. Nǹkan tí ẹ rí mi báyìí, ntẹ́ rí mi báyìí tí K1 tí wọ́n ṣe yìí, tó ń gbé owó ìdání tó jẹ́ counter, wọ́n lè fẹnu ara wọn sọ pé counterfeit, 5 years ni o, 5 years in jail ni, torí central bank policy, the rules, òfin wọn. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n kà fún yín. Òfin wọn rèé, òfin wọn rèé, òun rèé, òun lè ń rí yìí. Central Bank of Nigeria: it is against the law for any individual or establishment outside the Central Bank of Nigeria to print money or be in possession of counterfeit notes. Wọ́n dẹ̀ fẹ́ gbogbo yín dẹ̀ ń fẹnu ara sọ pé counterfeit ni. Àwọn náà sọ pé owó party ni. No, counterfeit ni. Tẹ bá ti tẹ owó tó nǹkan tó jọ mọ́wó, fake nìyẹn. Torí ẹlòmíì lè gbà á, ẹ lè má gba gbogbo ẹ̀, wọ́n lè lọ ná lọ́jà. Counterfeit ni o, ẹ jẹ́ kó yé wa o. If you are caught and convicted of counterfeiting crime, you may face 5 years. Ọdún 5 gbáko lẹ máa lò lẹ́wọ̀n tó bá mú yín pẹ̀lú ẹ̀ nínú ìwé òfin o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó yé wa o. Ẹ àrùjì báyìí lọ. Citizen AY ló ń kí yín láti rí Odùduwà TV Radio. Tẹ bá rí ètò yẹn, bá wa pín. Ẹ làákàyè ó ṣe pàtàkì ká ní. Ẹ jẹ́ ká kọ́ gbogbo àwọn nǹkan báyìí. Tá a bá ti gba Yorùbá Nation, ara nǹkan tí a máa máa kọ́ àwọn ọmọ wa láti kékeré nípa òfin, nípa irú àwọn nǹkan báyìí, kí gbogbo wa lè mọ̀, kí gbogbo wa lè mọ̀ irú nǹkan báyìí ò kò sunwọ̀n. Ẹ lè sọ pé ẹ fẹ́ tẹ, ẹ lè sọ pé torí pé ẹ sọ pé ẹ ń tẹ fake, pé ó ti pé ẹ ṣe nǹkan kan tó rọrùn, gbogbo èèyàn ti mọ̀. Irọ́, òfin ìlú lẹ̀ ń rú òfin ìlú ni, ẹ̀ ń rú òfin ìlú ni n tà ń sọ nìyẹn. So èmi á ní kẹ́ ẹ má ṣe o, torí nǹkan tí ìwé sọ nìyẹn o. Ẹ jẹ́ àròrè o. Àrùjù báyìí lọ. Ẹ sì dé wà lókè láti orí Odùduwà TV Radio. Ẹ ṣeun, ó dìgbà kan náà àti máa sọ̀rọ̀. Kò ní síwá, kò ní rẹwà. Yorùbá Nation yẹn á tẹ̀ wá lọ́wọ́ lápapọ̀ wa. Ẹ ṣeun, ó dìgbà kan, ó dàbọ̀.